Ẹ̀yin ènìyàn mi, mo kí yín tẹ̀ṣọ́tẹ̀ṣọ́, mo kí yín tológun tológun. Mo kí yín wípé ẹ káàbọ̀ sórí ètò yín, ètò wa náà ní Still on the Matter, Yorùbá Nation ni o, no retreat, no surrender. Gbogbo ọmọ Yorùbá pátápátá nílé lóko lọ́nà lẹ́yìn odi, gbogbo yín pátápátá ni mo kí. Etí tẹ́ ẹ fi ń gbọ́ wa kò ní di, ojú tẹ́ ẹ fi rí wa kò ní fọ́. Ẹ̀yin lá máa bá, àwa náà la ó máa wá. Ikú ò ní wàá gbéṣe o. Mo kí gbogbo ẹ̀yin ládéládé ilẹ̀ Yorùbá, mo kí gbogbo ẹ̀yin ọ̀tọ̀pọ̀lú ìlú, mo kí gbogbo ẹ̀yin olóyè ìlú. Ẹ kú kó lè dá tà ń bá kiri. Ọ̀pá tẹ́ ẹ fi ń darí ìlú yìí ò ní kán o. Bákan náà, mo kí gbogbo ẹ̀yin ìjọba lápapọ̀. Bó tilẹ̀ jẹ́ pé a rí iṣẹ́ tẹ́ ẹ ṣe, ṣùgbọ́n a ò ní yé má ṣaláì kí yín, nítorí wípé ẹni iwájú náà ni a gbọ́dọ̀ máa kí yín náà ni. Bákan náà, n ò lè gbàgbé ẹni yìí, ẹni ẹ̀yẹ, ajàfẹ́tọ̀ọ́ ọmọnìyàn, ẹni tí gbogbo ìlú ń fẹ́, ẹni tí gbogbo ìlú ń wá, ẹni tí ó ń dìde fún gbogbo àwa mẹ̀kúnnù, ẹnì kan náà tó ń dìde fún gbogbo àwa ilẹ̀ Yorùbá káàárọ̀ òjíire wípé òmìnira ara wa la fẹ́. Kò ṣe ẹni méjì bí kò ṣe olóyè Chief Sunday Adéníyì Adéyẹmọ Ìgbòho Òòṣà, owó baba dami, ẹkùn ọkọ̀ Fúlàní, àjànàkú kọjá mo rí nǹkan fìrí. Bàbá tá a bá rérin ká sọ pé a rérin. Ẹ mú ẹ kì í ẹran bí òrẹ̀ kọ́ ló ń bẹ o. Ẹ̀yin ènìyàn mi, ìròyìn kan ni mo gbé dé bí yìí o, ìròyìn tó balẹ̀ gàjà bí ibà, ìròyìn tó ní ṣe pẹ̀lú àṣírí ńlá ni o. Tó ẹ̀yin ènìyàn mi, àṣírí ńlá mìíràn tún rèé o, láàrin tatúni àti tani, láàrin Tinubu minister versus lawmakers. Kí ló tún ṣẹlẹ̀ báyìí? Ẹ tú yáyá kẹ́ ẹ wá gbọ́. Láàrin Tinubu ministers àti lawmaker, láàrin Tinubu minister àti lawmaker, wọ́n ti gba iná jẹ o, wọ́n ti gbéná wojú ara wọn ní Aso Rock. Ó ti di gòbè o. Kí ló ṣẹlẹ̀? Kí ló fà á? First Lady ministers àti àwọn lawmaker, hey, wọ́n ti bẹ̀rẹ̀ ìjà. Ẹ dákun, kí ló fa sábàbí ìjà? Kí ló fà á tí gbogbo ẹ̀ fi di iṣu ata yanyan? Kí ló fa sábàbí gbogbo eléyìí tó fi jẹ́ wípé wọ́n ń jà nínú National Assembly? Wọ́n gbé ẹjọ́ mínísítà lọ sí panel ni o. Àwọn wo ni? Àwọn minister of àwọn ministers ni o. Wọ́n gbé ẹjọ́ lọ sí ilé ẹjọ́. Kí ló dé? Kí ló fà á? Wọ́n fẹjọ́ lọ sùn àwọn lawmakers. Ẹ jọ̀ọ́, ẹ̀yin ènìyàn mi, ẹ máa bá mi fọkàn bá lọ. Wọ́n gbé ẹjọ́ mínísítà lọ sí panel. Àwọn mínísítà, àwọn ministry tí wọ́n fẹjọ́ lọ sùn yìí, àwọn wọ́n fẹ́ àwọn ló lọ́ọ́ fa ohun rògbòdìyàn yìí. Àwọn contractor, àwọn tí wọ́n gbé iṣẹ́ fún wọn, tí award iṣẹ́ fún wọn, wọ́n dé, wọ́n ṣiṣẹ́ tán, ṣùgbọ́n wọn kò rí owó wọn gbà. Kí ló ṣẹlẹ̀? Gbogbo owó tó yẹ kí wọ́n san fún àwọn contractor, ṣe ni First Lady minister kò san owó àti owó àti àwọn cabinet ẹ̀, àtòun àti àwọn cabinet ẹ̀, kò sí owó kankan tí wọ́n san fún any contractor. Ẹ̀yin ènìyàn mi, ẹ tú yáyá kẹ́ ẹ máa gbọ́ ròyìn, ẹ wá gbọ́. Ó ti ṣẹlẹ̀ o. Wọ́n ti ọwọ́ bọ ara wọn lójú ni o lórí ọ̀rọ̀ yìí láàrin àwọn obìnrin, ìyẹn Women Affairs Ministry. Wọ́n ní kí wọ́n give account tí First Lady ṣe ná owó. Ẹjọ́ First Lady Ministry yìí ni wọ́n gbé lọ sí ilé ẹjọ́. Ó mà ga o. Wọ́n ní wọ́n ti wà lórí oyè láti ọdún 2020, ìyẹn First Lady Minister yìí. Wọ́n ló ti wà lórí oyè láti 2020.
Tí wọ́n ti ń bá a kà á, wọ́n sì ti ń ka owó sí i lọ́rùn. Owó tí wọ́n wá ń kà sí lọ́rùn yìí, òun náà sì ni fund allocated for the project in the past last 2020. Ní ọdún 2020 sẹ́yìn, wọ́n ní ₦500 million. Ní ọdún 2021, wọ́n ní ₦225 million. Ní ọdún 2022, wọ́n ní ₦500 million. Ní ọdún 2023 yìí, wọ́n ní ₦150 million. Gbogbo àwọn owó tó yẹ kí ó san, tó yẹ kí wọ́n give account ẹ̀, gbogbo rẹ̀ ni wọn ò rí. Gbogbo owó náà sì jẹ́ ₦1.5 billion 500 million. Gbogbo rẹ̀ jẹ́ ₦1.5 billion 500 million, tó dẹ̀ jẹ́ wípé wọ́n gbà gbóná fún ara wọn ní o. Ó mà ga o, ìjà ti wá. Ṣé ẹ rí ìjà yìí wá bẹ́lẹ̀ láàrin àwọn Women Affairs Ministry. Wọ́n gbé ẹjọ́ yìí lọ sí lawmaker wípé gbogbo owó tí wọ́n ti approve, àwọn fẹ́ rí account ẹ̀. Lórí wípé àwọn nǹkan tí wọ́n ní kí wọ́n kó kalẹ̀ bíi award letter, wípé àwọn fẹ́ rí proof ẹ̀, àti details of contractor, evidence of project. Wọ́n ní kí arábìnrin yìí ṣàlàyé, kó dẹ̀ tún ṣàlàyé evidence of project complete certificate. Gbogbo ẹ̀ pátápátá ni wọ́n ní kí arábìnrin yìí ṣàlàyé. Òun gan-an náà lára ó tún ti wá rojọ́ mọ́ rẹ̀ lẹ́sẹ̀. Ó ní 9 million kan tán fún òun pé kóun fi travel. Ó tún ní another 9 million kan ni wọ́n fún òun pé kóun fi wọ mọ́tò. Ẹ dákun, bo ló ń lọ gan-an? Ó ga o, ẹ̀yin ènìyàn mi. Ṣé ẹ wá rí wípé orílẹ̀-èdè yìí sìn, ìdí tá a fi sọ wípé Yorùbá Nation la fẹ́ nìyẹn. Ìdí tá a fi sọ wípé no retreat, no surrender, it is our right. Yorùbá Nation la fẹ́, freedom for Olóyè Chief Sunday Ìgbòho. Ṣé ẹ wá rí ìdí tá a fi ń pariwo pé it is our right, it is what we need, give us our freedom? Èyí tá a ṣẹrú ti tó. Gbogbo owó orílẹ̀-èdè tí wọ́n kó jẹ yìí, ó ti tó. Ìyà ń jara ìlú, ebi ń pa wá, síbẹ̀ àwọn ará, àwọn ènìyàn yìí, wọn ò láàánú wa. Ó mà ga o. Ẹ jẹ́ kí a gbọ́ àtẹ̀jíṣẹ́ àwọn kọ̀ọ̀kan náà. Wàhálà, wàhálà, wàhálà nínú Aso Rock, honourable minister ti kó gbogbo owó ìlú jẹ o. Àwọn olè ọ̀jẹ̀lú, ìkà ènìyàn. I was not there, but you were there. Àwọn wèrè nǹkan kan náà ní gbogbo, àwọn wèrè nǹkan náà ní gbogbo wọn pátápátá àti àwọn tó ń béèrè ìbéèrè. Let Yorùbá Nation come. All these women will be sentenced to jail by Oduduwa Nation. You hear? Did you see there? Do you see there's life? All these people, they even still think we don't have future. Oh my God. Hey, ọ̀kan ní, if I am offered 1 billion a year to be in another of the legislature houses, I will turn it down and tell them to get lost with their bloody money. Ojú gbà wá tì fún gbogbo àwọn ènìyàn yìí. They are a disgrace to the society. Ah ah. Tó ẹ̀yin ènìyàn mi, in as much as possible, let people know that this is what we want o. It is still Yoruba Nation. No retreat, no surrender. Yes o, no retreat, no surrender na him we still dey do. Àti wípé a ó máa fi èyí ṣe ìdágbére nítorí wípé ilé làbọ̀ sinmi oko ẹ̀dá. In as much as possible, subscribe to it, share to it, let it go viral, let people know that it is Yoruba we want, Yoruba Nation ni. And they should make sure that in as much as possible, my people, make sure you share it round all over. Ẹ jẹ́ kí ìròyìn kan gbogbo àwọn ènìyàn lára. Ẹ jẹ́ kó dé all over the world. Let them know that it is Yoruba we want. No any other nation tó tún lè rule ẹ̀ bí kò ṣe Yorùbá Nation, nítorí wípé òmìnira ara wa la fẹ́. Òmìnira wa ló lè ṣe o. So as much as possible, subscribe, share, Follow us so we can give you more updates about as e dey go. My people, we using this opportunity to tell you pé ó dàbọ̀.